Ní ìsìn wọ́n ní ṣé Ibrahim sọ pé kẹ́nì kó jókòó bì kan látọdún tí wọ́n ti kú, wọ́n lẹ́nu sì wà lórí ìjókòó títí dì sìn wàlúù sàlám, wọ́n ló wà lórí ìjókòó títí dì sìn tí ò kú mẹ́. Ẹ wo bàbá gbogbo tó tako làákà yìí làwọn yóò máa gbé wá fún wa. Àmẹ́ńbà ti wà lórí súnà, wàláhì yóò nísinmi, wàláhì là, torí pé súnà nábì òun ni yóò wá máa ṣàlàyé kí lọ́lọ́run gbà lérò gangan. Muballigu lànábì jẹ́ fọ́lọ́run, muballigun anillah jalla wa ala. Abẹ́lẹ́ nínú àánú rẹ̀, Ọlọ́run bá ní kí àná Muhammad. A fẹ́ sọ̀rọ̀ nípa ta ló nífẹ̀ẹ́ ànábì nínú àwa àtàwọn àwọn ọ̀bàyéjẹ́ ọ̀dàlúrú ní tí ń bọ̀, bóyá jímọ̀ tí ń bọ̀. Àmì ìta fẹ́ yanjú lónìí, wọ́n ń gbé ẹnu súnà sẹ́gbẹ̀ẹ́ kan indirectly àti directly pẹ̀lú ká máa sọ pé fábí ayyi hadithin ba'dahu yu'minu. Kéjì ṣe ń tọ́lọ ń gbà lérò nu. Àmọ́ tí ò yọ pọ̀lọpọ̀ ní pé kí ni wọ́n ń pè ní súnà gan. Ẹlẹ́bí ò ní yuthabu fa'iluha wala yu'aqabu tarikuha. Àwọn definition durusul awaliya ní tí ò yẹ lómìnà lọ́bàá gbogbo àtàjẹ́ mùsùlùmí, ẹ dákun, bọ́ọ̀ bá tí máa sàwọn nkẹ́kẹ́ nu súnà tí ò ti rọ̀ ọlọ́run, máa ṣàdúà ní. Téèyàn bá ti ń ṣàdúà, ọlọ́run fi rọ̀ yẹn lọ́rùn, torí pé téèyàn bá ti wà lójú ọ̀nà ànábì tó fi lọ pàdé ọlọ́run, kò ní síra dáadáa báwọn. Mọ̀nkọ́ọ̀là pọ́kọ́ gbọ́dájọ́ ní gbogbo ẹnu àwọn àfáàyé ló kò sórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ẹ ń bá yìí sí ẹ mímọ́ náà kọ́ à ń sọ fáfá alásàlátù nílọrin yìí pé tí àwo náà wọ́n kà ní fi mọ́ ṣèdájọ́, torí wọ́n mọ̀ sọ pé ìdájọ́ tí mo dá ń bí, ẹ̀mí náà ti dá ń bí. Ṣé mufti yín, bàbá àgbà mufti ńlọrin, sáwọn oníṣẹ́ nǹkan tí ẹ ṣe ń lọrin ju ká máa wọn oníṣẹ́ kankan tí ẹ ṣe ń lọrin? Ṣèbí àdéhùn tí wọ́n ṣe fún gbogbo ayé tí wọ́n jẹ́ mufti lé lórí ní lọrin àtàwọn tá a jẹ́ olólùfẹ́ wọn ni pé àwọn ọkọ̀ ilé kan tí ọmọ jẹ́ dárú lifta àbí òǹkàlù àbá àsíláyé ń gbà náà, àbá àgbọ́ ni jama. Man qala la na'khudhu illa ma wajadna fil Qur'an, gbogbo ẹ̀dá tí máa ń bá wọn sọ pé tí máa ń bẹ́nu Qur'an nìkan lèmi ọmọ lo, èmi ọmọ ẹ̀mọ́ gbádìí sí kankan wájú mi o. Ìtumọ̀ ẹ̀ ni pé ń rọ́bìṣì ànábì nù. Bí ijma'il ulama, wọ́n ní annahu káfir, kèfèrí ni. Àwọn afún alẹ́ rí pé kí ló tá a fi pè ní kèfèrí? Alákọ̀ọ́kọ́, kò gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu. Kí làṣẹ tọ́lọ́run pa wá? Ọlọ́run ní ẹ tẹ̀ láṣẹ èmi Ọlọ́run, wa ati'ur rasula, ẹ sì tẹ̀ láṣẹ òjíṣẹ́ tí mo rán sí yín. Kódà nù àyà mi, in kuntum tuhibbuna Allaha fattabi'uni yuhbibkumu Allah wa yaghfir lakum dhunubakum. Tó bá yẹ pé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ Ọlọ́run, ànábì lẹ nífẹ̀ẹ́, ànábì lẹ tẹ̀lé. Wọ́n ní kí ní bẹ lábẹ́ mahabba? Mahabba àtọ́lọ́run àti tànábì, wọ́n ní nǹkan méjì náà ní bẹ́ẹ̀. Imtithalu awamirillah, bẹ́yàn ṣe lè tẹ̀ láṣẹ tọ́lọ́run náà, imtithalu awamirir rasul. Àwọn afáàfin ní imtithalu awamirihima, á tẹ̀ láṣẹ àwọn méjèèjì. Wajtinabu ma nahahuma anhu wa zajar. In táwọn méjèèjì bá ṣe kíni, tí wọ́n bá sọ fún wa pé ẹ má débi eléyìí tí wọ́n kọ̀ fún wa, á ṣe kíni? Á kó ń bẹ jẹ̀mọ́. Ní tí wọ́n pè ń súnà náà jù bá ń lọ. Ọlọ́run ni wa ma atakumur rasulu fakhudhuhu wa ma nahakum anhu fantahu. Ìyẹn ọ̀kọ́ já mọ̀ pé gbogbo ẹ̀dá tó bá fẹ́ mẹ́rin wá nú ẹ̀sìn tó ní Kùránì nìkan ni ẹgbára lé, ẹ ti mọ̀ pé ní ìmọ̀ ẹ̀sìn òye. Tí bá ń ṣe ìdíáwù mímọ̀ gan, ẹ̀ka sí létí pé kulli man yadda'i bil ilmi ma'rifatan arafta shay'an wa ghabati anka ashiya'u. Èyí ṣe ìdíáwù mímọ̀, kullu ma zida, àwọn onímọ̀ tàná, kullu ma zida min ilmihim zida fi tawadu'ihim. Àfáwò kí ọgbàrin gbogbo tí mọ̀ tí wọ́n bá ń lékún, ìnìtẹríba tí wọ́n náà tún máa lékún. Ẹ̀dìyàn wọ́n bá wọn. Ọlọ́ni wa ma atakumur rasulu fakhuduhu, ìntà náà bá mú wá fún yín báyìí, fakhuduhu, ẹ̀dìmú o, ẹ̀dìmú o, ẹ má jẹ́ ọba ọmọ yín lọ. Wa ma nahakum anhu fantahu, in tó bá sì kọ̀ tó ní ẹ má débẹ̀, ẹ ṣe kíni? Sọ wá yàtọ̀ sí ìntà nàbí náà sọ yí pé kí là nábì sọ inú hadith inú arba'ina tọ́lọ́dọ̀ Imam Bukhari àti Muslim, ó ní wa ma nahaytukum anhu fajtanibuhu. Ma ha kí wà fáyì, ma atakum, kí ló wí àfáyì? Ma amartukum bihi fa'tu minhu mastata'tum. Ìtẹ́mì ànábì bá pa yín láṣẹ rẹ̀, ìntọ́ bá rọ̀ yín lọ́rùn bẹ̀ ní ẹsẹ̀ kíni ní ẹsẹ̀. Wa ma nahaytukum anhu, àmọ́ tí ń bá lé yín jìnà kó ń bẹ́ẹ̀, fajtanibuhu, ẹ jìnà sí yẹnyẹn ni o. Ànábì lé wa kó ń bí jíjẹ kullu dhinabin mina sibaa. Ànábì ní fa akluhu haram. Hadisi mutawatir, nítorí pé kìí ṣe Abu Hurairah nìkan ló gbà wá. Ànábì ní gbogbo tó bá ti léyìn ọ̀gàn, gbogbo ẹranko tó bá ti lè pẹ́ ẹranko ẹgbẹ́ rẹ̀, bóyá wọ́n fi sọdẹ ni o, bóyá òun gẹ́gẹ́ lọ ya dìgbòlígú tí mùsùn bẹ́nu wọn o, alhiru mẹ́mẹ́, gbogbo orú àwọn ẹranko bẹ́ẹ̀ wọn, Àdíìbù ń bẹ, ìkókò ń bẹ ń bẹ, àlìkẹ́lìbù ń bẹ ń bẹ, àlìásádù ń bẹ ń bẹ. Jama, gbogbo tó bá ti ní eyín ọ̀gàn lọ́dọ̀ tiwa náà ń bí ọ̀dà ìpẹ́lẹ́dẹ̀ náà máa ọ náà ní eyín, àbí ẹ̀kọ́ ni? Torí wọ́n máa ń dì lẹ́nu àsó náà ní àbí òní kò ní. Ọlọ́run dídí sọ fún ká má jẹ eyín òní. Àlìmẹ́yìtàtà wà dámá wà lahmal khinzir. Àfáà ní ntọ́lọ́run ti list nìkan náà ní àlè jẹ. Ntí Ọlọ́run ọba ti sọ́nu Kùránì àlè máa jẹ. Àfẹ́ ẹ̀bẹ̀rù Ọlọ́run, ittaqullaha fi anfusikum, ẹ bẹ̀rù Ọlọ́run fẹ́mi ara yín o. Ọlọ́run ní wattaqu yawman, ẹ bẹ̀rù ọjọ́ kan, turja'una fihi ila Allah, tí wọ́n dá yín padà wá sọ́dọ̀ Ọlọ́run, thumma tuwaffa kullu nafsin ma kasabat.
وهم لا يظلمون.
Gbogbo tó ń kálukú ṣe tẹ́wáyé pé ìnìkan lẹ fẹ́ máa dá sí bàjẹ́ yìí, lẹ fẹ́ máa dá jẹ ajá àtẹ̀yà àtàwọn fámìlì yín wà láì kò sí láì fi ń bẹ̀. Á mọ̀ pé inú ilé lẹ ti ń ṣe léhùn. Tẹ́ bá sì fẹ́ tọrọ àforíjì náà láàrin ẹ̀yin àtọlọ́run ni. Ìyẹn ò ní al-khawafi lil-khawafi, àwọn ẹ̀ tí rántí kọ́ ìdá. Àmọ́ tó bá fi lè mú yín tẹ́ ẹgbẹ́ wá síta gbangba, ẹ wá ní ká dákẹ́ ká mọ́ sọ̀rọ̀, kìí sẹ́yìn gẹ́gẹ́ là ń takùn mọ́ báwọn. A fẹ́ jẹ́ kí mùsùlùmí ọmọ yìí pé ní ignorance lẹ́ ń display lọ́dọ̀ gbogbo ọmọ ànábì Adam tó jẹ́ mùsùlùmí. Torí pé àwọn tí ń jajá mi ó ti mọ hélì yín bá ń pé ah ahán, ìkànnà àfáà yìí ló ti ní àmọ́ jajá òun, ìkànnà àfáà wa kọ́ o, ìkànnà àwọn àfáà ilé wọn àtàwọn alásàlátù rẹ̀. Àwọn alásàlátù rẹ̀ káfà yóò dojúkọ pé ó yá ẹ̀yin alásàlátù mi, ẹ máa jajá ahán, á ti mọ̀ pé àwọn tẹ́ẹ̀jọ kóra yín wọ iwájú Ọlọ́run pẹ̀lú ìyanu. Torí pé gbogbo ẹni tí ó bá yìí tẹ̀lé Ànábì yóò ṣe kí ni jama? Yóò jìyà o. Ọlọ́run ní wa idha qila lahum Suratul Nisa, àyà mi tún lélẹ̀ o. Kùránì náà la fẹ́ máa fi bá yín sọ. Ọlọ́run ní tẹ́ ẹ bá ti ń bá wọn sọ ipe ta'alaw, ẹ wá, ila ma anzalallah, ibi ntọ́lọ́ ń sọ̀kalẹ̀ ẹjẹ́ àjọ yẹ̀wò, wa ila Rasul, àti tá ànábì ṣe kíni tó mú wá, tá ànábì sọ. Ọlọ́run ní ra'ayta al-munafiqina, ọ wàá rí àwọn munafiki inú wọn, yasudduna anka sududa, wọ́n máa kọ́ dí tánàbí wí, wọ́n máa kọ́ dí ibẹ̀ kó ń bẹ̀. Ẹ ti rí báwọn gbogbo wọ́n tọ́wọ́ náà bá dúró lórí pé Kùránì yìí náà ló fẹ́ jẹ́ mustashriku ni ọ́. Àwọn nẹ́sìn pé ní mustashirik, orientalist inú àwọn tí wọ́n sọ pé Kùránì nìkan. Nígbà táwọn ilé ìwé láfi ń sọ pé ogun táwọn àti ẹ̀ ń sọ tí ń jẹ́ tuntun lójú tiẹ̀ yìí, torí pé bóyá àfa ẹsẹ̀ kàtí àdébẹ̀ ni, kì í ṣe tuntun fẹ́ẹ́ tí bá ń ṣiṣẹ́ mímọ̀. Kò sí tá a fẹ́ gbà ń bẹ́. Ilẹ̀ Yorùbá ti já mọ̀ yìí pé wọ́n èé pín tan ajá kọ̀ọ̀kan kọ̀kọ́ lè kan lè máa mú àfa kan wá dé lónìí pé tí wọ́n bá ti ń pín tan ajá o, kọ́ lọ kan lè máa mú sọ ọmọ ju tàwọn tàná lọ ni. Ìbọ̀lẹ̀ fẹ́ gbé ajẹ́ pé rúùmọ̀ bẹ́ẹ̀ ìmọ̀ ṣètọ́ nínú. Wọ́n sì ní walau kana lil ilmi min duni tuqa sharafun lakana afdalu khaliqillahi Iblis.
إبليس عالم.
Mọ́tò lọ bẹ̀rún. Ọlọ́run ní fala wa rabbika, àyà mi ìtúnrè o, àyà mi ìtúnrè. Ọlọ́run ní fala wa rabbika, Ọlọ́run búra ń bì, ẹwù tọ́lọ́run ti búra. Tọ́rọ̀ ọ̀bà ní pàtàkì ní kílọ̀kọ́ Ọlọ́run. Kódà kọ́ mọ̀ búra gan ṣé wọ́n bìyàn rẹ̀ kọ́ mọ́ gbà, ó tún wá búra náà tó ti bẹ́ẹ̀ náà ẹ̀ẹ̀tọ́ Kùránì débẹ̀. Afala yatadabbaruna al-Qur'an.
أم على قلوب أقفالها.
Ọlọ́run ní walau kana min indi ghayrillah lawajadu fihi ikhtilafan kathira. Ọlọ́run tún ní afala yatadabbaruna al-Qur'ana am ala qulubin.
أقفالها.
Ẹ máa yọ ọpọlọ yín wò kẹ́ tó máa sọ̀rọ̀ sáyé o. Gbogbo tí kàn tán kámẹ́rà síwájú yín tẹ́ kàn lanú sọ tó wù yín gbígbà pẹ́ níṣẹ́hun. Tẹ́ bá ti wá sọ̀rọ̀ kan tá àfáà kan bá ti wá dá yín lóhùn, ẹ yàkàyàkà rẹ̀, ẹ bù, ẹ rántí ijọ́ tánàbí ń sọ̀rọ̀ fáwọn sọ̀hábà yìí pé atadiruna manil muflis. Àwọn sọ̀hábà ni à bóyá ẹni tí wọ́n ń pè múfúlísù, ẹni tó wáyé tí ò rí, tí ò rọ́nà àbáyọ tó sì kú sórí òfò. Àwọn sọ̀hábà láwọn wọ́n ní ẹni tí ò lówó ni àbẹ́ni tí ò ní dúkìá. Ànábì níbẹ̀ kọ́, ẹni tó dálì kíámà pẹ̀lú iṣẹ́ eré, àmọ́ kọ́ di ṣàtàmà hádá wákọ̀dáfà hádá, in tó ti jáde lẹ́nu yín burú. Tẹ́ bá bá bẹ́ẹ̀ lọ, ìlà wá fi ń sọ pé àlàá nífẹ̀ẹ́ yín. Tẹ́ bá bá bẹ́ẹ̀ lọ, súnmọ́ kẹ́ má bọ̀ lọ́n dáadáa. Ẹ jẹ́ máa padà díẹ̀díẹ̀. Èmi mọ láyà, mo lè sọ̀rọ̀, wàláhì ẹ̀ láyà tó wa. Kò sọ̀rọ̀ tí ọ̀gbẹ́nu mi, ẹ̀ lè sọ̀rọ̀ tó wa yìí. Àmọ́ nítorí pé súnà ti dé, ń jẹ́ àmọ́ pé ogun tí ọ̀dà sẹ́gbẹ̀ẹ́ kan, ọwọ́ adìntà wá rọ̀ bákan, àwa rọ̀ bákan fọlọ́n fásitì Ọlọ́run àti tànẹ́bù sallallahu alaihi wasallam. Ọlọ́ni fala wa rabbika, mo fọlọ́n ọba tó níwọ̀ Muhammad mo fi búra, la yu'minun, àwọn tó ń kó jẹ́ yìí wọn létí di mùmìní. Gbogbo ata ń bẹ lórí ilẹ̀ à létí di mùmìní, hatta yuhakkimuna fima shajara bainahum, tí ó fi jẹ́ pé ogun tí bá ń dàrú dàpọ̀ láàrin wa, ànábì ni ó bá wa dájọ́ rẹ̀. Ah, ò sì gbọ́dọ̀ tóbi jàmá. Ẹ wá jẹ́ ìdájọ́ ajá padà sọ́dọ̀ ànábì náà. Sí bàbá yín lọ́lọ́run rán sáwa ni? Ah, ibo làwọn bàbá yín wà ń gbà tánàbì ń jíṣẹ́?
Tẹ́sí wa máa lament lórí irọ́. Bàbá wa Sheikh Adam, kí ni ìdájọ́ wọn lórí ọ̀rọ̀ ajá? Ẹ gbé jáde nù tíra àwọn ibi bàbá ti sọ pé ká máa jajá. Ìbọn Sheikh Kamal ti sọ, ìbọn bàbá àgbà ní Madu ti sọ, ìbọn bàbá àgbà ní Bákínwó, bàbá àgbà ń dáwà, ìbọn wọn ti sọ, bàbá ń Ṣámsù, bàbá ń Kharashi, gbogbo àwọn àgbà àfà tí wọ́n tẹ̀lé Yorùbá àti Nàìjíríà. Ẹjá tún padà sí gbogbo Nàìjíríà náà táwọn Haúsá náà ti kó sínú ẹ̀. Ẹjá mú àgbà àfà kan tó jó lóríire tó ní kí mùsùlùmí ọmọ jájá wá. Tẹ́nìkan bá wá dé lónìí tó sọra rẹ̀ di khalif to oraf pé ẹjẹ́ máa yakọ̀ ọgbà àwọn yòókù kí n lè bá hàn máa rántí pé tọ́ ọba hàn náà, àwọn kan hàn lánàá, wọ́n ń bẹ́nu lé, wọn ò lè jáde mọ́, wọ́n sì hàn lánàá, ayé sì ń dúró dè wọ́n pẹ́fẹ́ dé. Ìláyà sọ́lọ́hun, ìláyà sáà nábì, ó sọ wọ́n di nǹkan míì tí wọ́n sì ń bẹ láyé. Jàbáàrù náà àwa bá abátan rẹ̀ àti bá díẹ̀ nù kùndárò ẹ̀ ń kálukọ lọ kàtàn ọdún wo ló kù láyé. Jàbáàrù dáyé rújú tá àfáyín ṣe lọ. Nígbà jàbáàrù ó kú ò láyé, bó ló ṣe kú ò, ẹ lọ kàtàn rẹ̀. So táàfà yìí náà bá ń ṣe báyìí, tẹ́ ẹ bá súnmọ́ láfi sọ́nú àwẹ̀ pé tí ó gba àwọn àgbàlagbà ńlọrin ò lè pe àfà yìí ṣàkíyèsí pé mọ́ lọ́bẹ̀, tí à ń bá lọ́bẹ̀ yìí parun ni. Òun kálukú wa ń bẹ̀rù yé yóò bú mi o. A pe àwọn àgbàlagbà kankan lọrin ìfẹ́ mọ́ dákọ ni a pè wọ́n, ẹ dákun, ní táàfà yìí ń dálẹ̀ yìí, àfà yìí ń tú wàlá taqrabu salata wa antum sukara. Àfọ́ ọmọ yìí pé bí tàdárùjù ní àyà yẹn fi sọ̀kalẹ̀, tàdárùjù ní. Ẹ dákun, ẹ̀ràn mi létí kí n yanjú ọ̀rọ̀ khamru náà nínú ẹ́písòdì mi, ipe ṣé mùsùlùmí tí bá ń mutí, bó o ní mímutí rẹ̀ pẹ̀lú ìrun kíkí sọ contradict ń tànàbí sọ yí pé tí mùsùlùmí bá kán ọtí sẹ́nu, lam yuqbal minhu salatu arba'ina yawman, odidi 40 days ọlọ́run fi ní gbà ń lọ́wọ́ rẹ̀, sọ contradict rẹ̀. Á yanjú rẹ̀. Kí lànàbì ń sọ, kí lẹ̀ ń tú? Ẹ sáfẹ́ bí ọ̀rọ̀ ànábì. Ìtumọ̀ táàfà yìí ń ṣe ni pé ìwà ànábì gbẹnu sọ̀hún tí ó bá yẹ lómi tó bá fi lè wá múrú èèyàn máa láyà máa gbẹnu ànábì sọ̀hún, ẹ ti mọ̀ pé àti látúbọ̀tán rí ó le. So kìí sọ̀rọ̀ ọjà tẹ́yìn bá láyà àti máa fèsì ànábì báhùn, àfi káà náà láyà láti máa fèsì yín. Ọlọ́run ní illa tansuruhu faqad nasarahu Allah. Bẹ́yìn bá lẹ́yìn òní ìrànṣẹ́ àwọ́ dúó lórí pé àrọ́mọdọ́mọ kí ó ànábì Muhammad àwá jẹ́ àbíwò sínú ọmọ kí ànábì. A sì dúpẹ́ pa àjọmọ lẹ́kọ̀ọ́ ànábì, torí pé àlè gbọ́ Kùránì yé ànábì ní tú fún àfáà tún sọ yí pé Alùkùránì ní wa'iddu lahum mastata'tum min quwwa. Gbàtà fọ́ ọmọ tó kúwà, onítọ́mà ní ogbórílẹ̀ kan sí gbẹ́rẹ́ sí gbórílẹ̀, onítùmọ̀ kúwà ń bẹ̀nu. Wallahi, ìjọ tí ànábì fẹ́ tú kúwà fáwọn sàhábà, kí ló tú sí? Alquwwatu bí ma'ana ar-ramyu. Torí pé tí wọ́n fi ń jagun, ó ní gbogbo yín a'iddu lahum mastata'tum, ẹ lọ ṣe palẹ̀ mọ́ ogun jíjà o, bí rọ́mù yìí pẹ̀lú kẹ́yìn náà máa lọ mọ́ ẹmọ nǹkan fà, ẹmọ ọfà, ẹmọ fà, kí lẹ gbẹ́mí lé sókò àlìjànú tí ń bẹ lọ́wọ́ yìí náà rọ̀ wá níyà ni. Ó ní bí wọ́n ṣe máa pè. Wallahi, àwọn ọkọ̀ àlìjànú kan ń bẹ tí à bá pè ní alẹ́ yìí, tí à bá sùn ní alẹ́ yìí, wọ́n ò fún ní nọ́mbà àbájẹ̀bú tó bá ta yóò rówó. Wallahi, a ní lọ. Àmọ́ torí pé orí ibú ni gbogbo àwọn nǹkan in tó kálukú yín gbẹ̀mílé náà nù o, gbogbo àwọn àfáyín tí wọ́n gbẹ̀mílé náà nù o, tí wọ́n fi ní àmọ́ wálífù tẹ̀fìrídíyà sàṣà aiu aláwù ìwọ̀gán rẹ̀rìn pé sókọ náà rí sàṣà aau sókọ náà nù. Ẹ mú bí tánàbì ti pẹ̀rú ẹ̀wà ṣé bí ogun tẹ́ gbẹ̀mílé tẹ́ fi ń rọ́bíìsì súnà nábì náà ni. Ẹ wà lẹ́ẹ̀dẹ́ dárájà kan, dárájà gáúsù lùwàrà, gáúsù zamani, ìkan tí ẹ ń bẹ inú àwọn ọmọ kí wà olódò kíṣkí ọmọ inú lélẹ́ẹ̀pẹ̀ eléyìn kò ju ẹni tí mo lè dákọ̀ tiẹ̀ lọ. Wọ́n ran wọn ran gbogbo tí mo sọ nígbà wọ́n sọ̀rọ̀ Lord of Soap nísìn, Lord of Soap, gbogbo àwọn abárísì kankan jáde, wọ́n fèsì ara wọn torí pé grudge ń bẹ alábòsí gbogbo wọn. Wọn ò ṣe fèsì ọ̀rọ̀ ajá. Ẹni kí wọ́n wá sọ̀rọ̀ ajá yìí, tí wọ́n bá bí orí nu wọn kó wá sọ̀rọ̀ ajá. Wàláhì, èmi ò gbóòórùn lé bàbá rẹ̀ nígbà tí àfà lásàrà tó bá jáde tì kálukú náà mọ bá bùbí tí wọ́n lè dúró sí. Ọlọ́njọ́ àfáà wa, Ọlọ́run ní wa anzalina ilayka dhikra. Kí náà ń pè ní dhikra àfóòkì? Alukur'an. Inú ọkọ̀ tí alukur'an jẹnu. Ọlọ́run láwọ́ aláṣọ alukur'an kalẹ̀ fún ànábì torí kíni? Ó ní ìlà, ó ní reason, litubayyina linnas, láti lè máa ṣàlàyé fáwọn èèyàn àlè gbọ́yé ma nuzila ilayhim. Ànábì ka kùránì fáwọn sàhábà ìjọ kan. Àbáyé tún sọ̀rọ̀ kan, oníkèèsí gbogbo àwọn oníkò sí sàhábà kankan tó há òdìdí alukur'an sórí. Kẹdáhùn kí náà fẹ́ gbà mílíọ̀n tẹ́rì sí ń bẹ, mo lè ka sàhábà tó lé ní 15 tí kùránì ń bẹ lórí wọn. Ẹran mi létí ẹwọ́n bá ń dọ́ọ̀tì ẹlẹ́ àwọn tí mo fẹ́ sọ pọ̀ gẹ̀. Torí ẹlòmí ó sọ pé kí ló tó jẹ́ pàṣán àtakò kìíní kan, àtakò àfà, we disagree to agree ni. So bá àfà bá ń bá lọ bí ṣe ń bá lọ́hùn, ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ní ń fọ́lò wọn lọ́pọlọ. Ẹlòmíì dẹ̀ ti wà, ẹlòmíì ti wà adamant lórí aburú ọwọ́ rẹ̀ tẹ́lẹ̀.
Ó ti wá rẹni ràn án lọ́wọ́. Ló fi jẹ́ pé fatuwa khassa ń bẹ, fatuwa àmà ń bẹ. Torí pé ta ni wọ́n ń pè ní mufti? Al-mufti huwa al-mukhbiru an hukmillah. Ẹni tí ó máa fún wa nírò pé ntọ́lọ̀ ń sọ rí. Ẹ wo, ẹ má jẹ́ àyà káàkiri, wọ́n wá síkò ni. Mo wá ní kí náà so eléyìí ti yé báwọn, so yé ó kílẹ̀ débẹ̀ wọn. Wá wo bí àfa Amẹ́ríkà wá, ó ní táàfin mọ̀ yí pé ní Al-Qur'ani nìkan lágbọ́rọ̀ gbáralé. Ó ní ma faratna fil kitabi min shay. Ọ̀rọ̀ tó sọ yìí, àwọn àfa àti sọ́sẹ́ inú àwọn ṣubuhati àwọn mustashiriki ni. Àwọn àfọ onísúnnà ti dá wọn lóhùn tipẹ́ tipẹ́. Àwọn àfá ẹ̀sẹ̀ wọn ń sẹ́ ńlá mẹ́tì lórí òdo tó ti pẹ́ tí wọ́n ti rọ́dù fún ṣubuhati àwọn mustashiriki. Ma faratna fil kitabi min shay. Èmi ò ní rojọ́ pọ̀. Ibn Abbas, kí ló kọ Ibn Abbas lọ́dọ̀ àwọn àfá lọ́dọ̀ látùgbà tánàbí ti mẹ́láyé? Turjumanul Qur'an. Ẹnu gba àwọn àfóhùn tafsiru kò lórí pé ẹ ní béèrè àyà kan lọ́dọ̀ Ibn Abbas àfikọ́sọ̀ túmọ̀ rẹ̀ fún yín. Àwọn tánàbí ṣàdúrà fún gbà tí ń bẹ tẹ́yìn náà sì ní bìlíìfù yí pé táwọn ṣéwù yín bá ṣàdúrà fún yín yóò ṣe kíni. Ẹ wá lẹ̀ ń dá òtún pé ànábì lè ṣàdúrà fún Abu Hurairah tí ó sì mọ kí ó tó bá wọn pé ọ̀sán lórí ọdún 2 3 tó wá lóhùn ní wà á dúró àdíìsì ń ọkọjá bẹ́ẹ̀. Àdúrà nẹ́bì lásọ, ẹnu tó mọ́ yányán, ẹnu tí ò ṣèranù rí, ẹnu tí ò sọ̀sọ́kúsọ rí, ara tí ò ṣèranù rí. Àwọn ṣéwù tí ń ṣàdúrà tí ń gbà oníṣìnà ń bẹ́nu wọn, ọlọ́tí ń bẹ́nu wọn, sáà mọ́ra sí gbogbo yìí tó ti bẹ́ẹ̀ náà. Ọlọ́run tún ṣe kàrámọ̀ fún wọn pẹ̀lú kán ṣàdúrà kó ìṣẹ́ kátó wá pa nẹ́bì tó mọ́ndà lẹ́bí máa sá àkọ́tún sẹ́bẹ́yìn náà lẹ́mọ́ka wà man lahu al-husna faqat Muhammadul hadi alladhi alayhi Jibrilu. Jẹ́ ń bọ́ fomi wọn díẹ̀. Ya talibal ilmi, bá ń fomi wọn.
يا طالب المال
Mali. Dúnà lè ilmi mashanu.
دون العلم والشان.
Onífàlì ilmu ajimalu ma yahawihi insanu.
فالعلم أجمل ما يهويه إنسان.
À ń sọ táìmù kútúbà jímọ̀. Ó ní wà man hawali majida
ومن هوى المجد
dúnà lè ilmi akhiruhu.
دون العلم آخره.
Ó ní hammun wa ghammun wa tadlilun wa khusranu.
هم
Wọ́n náà bá ń wíkẹ́ wa tadlilun wa khusranu. Ó ní mo kọ́ ọ́ wá owó inú máàlì afáwà òkí inú tí wọ́n ń pè ní máàlì inú ṣúhúrọ̀ ń bẹ kí wọ́n sáfẹ́ máa bọ̀ kílò ọmọ rọ́.
يا
Mo sáfẹ́ hàn gbogbo tí ń dààmú gbogbo àwọn afá inú, mo sáfẹ́ máa trendy, mo fẹ́ máa ṣe nǹkan kan. Afá ni mo kò ọ́ tó ipò owó ni wọ́n ń wá káàkiri dúnà lè ilmi tó wá mà mọ́ṣánù kí lọ́rọ̀ lù ọ́. Fàlẹ̀ ilmu àjìmálù, ìmọ̀lọ́rẹ̀ wà jìmọ̀lọ́dájú má yàwí ìmọ̀lọ́dájú nù tẹ́ ẹ̀kọ́ ma nìyàn ó rí pé ọwọ́ mi tẹ̀.
يهويه
Ah, ó ní fàfúsí bí ilmin fala tajali bí abada annasu mauta wa lil ilmi
àyà.
Mọ́tò yára ní wà mẹ́ ní hawali majida dúnà lè ilmi akhir. Gbogbo ẹni tó bá tẹ tọwọ́ rẹ̀ bá tẹ gíga tí ń bọ̀ tílẹ̀ ń rọ́ tí ń sọ̀rọ̀ tó ní mo lásọ̀bádé, gbogbo tẹ́ ń lò lásọ̀bádé náà ṣèbí náà kàlẹ́ náà ni. Gbogbo tẹ́ ẹ kójọ wájú láwọn alásàlátù náà, èwo ló jẹ́ kójú ojú lásán? Torí pàṣàlátù kíkójọ náà ìfẹ́ ẹnu ni. Ẹ̀rídà tó ní okójọ, ẹ̀rídà tó ní okó bí olóbìn jọ. Ẹ̀jẹ̀ sáré yà sí bí ọ̀rọ̀ fọ́rìn jẹ́ǹdéwò náà ń máa déwò ń déwò torí lọ àwọn àfáàní tó sì yé yékéyéké. Àmọ́ èèyàn ò lè má máa rí àwọn nǹkan kọ̀ọ̀kan nínú àwọn nǹkan. Nígbà tí ó wàá sọ̀rọ̀ gbogbo tí ń ṣe nǹkan kìíní gbogbo wọn àwọn ilé nǹkan kìíní, àmọ́ tẹ́mi fẹ́ yọ jáde ńbẹ̀, ọlọ́mọ tí ń ṣe yahoo wọ́n gé jáde àgbọ̀. Ó láàfáà, ó ní ọmọ yẹn ló dé ọ̀daràn, àfáà tí ń ṣe àdúrà fún, ó ní kò sí nǹkan tó rọ́ọ̀lù àfáà mẹ́ta ọ̀daràn jọ níyí. Ọlọ́mọ náà bá wá tọrọ àforíjì, Ọlọ́run gba túbà rẹ̀. Wallahi irọ́ ni. Lábí ń sọ yí pé ẹ̀kan lè máa dá sọ́rọ̀ ẹ̀sìn bó ṣe wù yín, ẹ máa dá sàlátù yín, ẹ máa kọrin fáwọn tẹ bá ń kọrin fún. Tó bá ti dọ̀rọ̀ mímọ̀, ẹ padà lè kí ó. Àwọn ẹ̀ṣẹ̀ kan ń bẹ, Ọlọ́run ni ó forí ẹ̀jìyàn direct. Àwọn ẹ̀ṣẹ̀ kan ń bẹ, ọkọ̀ọ̀kọ́ wá foríjì lọ́dọ̀ ẹrú Ọlọ́run náà. Èyí ló bí awwalu ma yuqda bayna al-abdi wal-abdi fi ad-dima. Ọlọ́run ó yanjú ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ni 20, yóò yanjú ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Kí lọ dàrú lọ́dún eléyìí? Kí lọ fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ padà? Ó yẹ fẹ́ ọ̀rọ̀ ayín lẹ́tọ̀ ara yín. Iṣẹ́ mi ò láwá rí táwọn á dẹ̀tọ̀ padà. Gbogbo ọmọ yahoo láyé àtàfà àti ń ṣàdúrà fún ọ̀daràn jọ ní. Kódà pé àdúrà tó ṣe fún ni pé ẹ̀ iṣẹ́ tó ń ṣe yẹn, Ọlọ́run jẹ́ ọmọ rí ṣe dáadáa, Ọlọ́run jẹ́ ṣe kíní kan díẹ̀, ọ̀daràn ni ọ́. Ọ̀sàdúrà ló fún ọ lówó làwọn èèyàn fi mèmí Tí n bá wà lójú agbo yín, mo máa wojú ni. Èèyàn gbọ́dọ̀ máa fọ́pọ̀ máyọ̀ ibi à ń lọ jìnà ju ká máa wá jẹ haram lọ. Wà má akaluhu wà má ta'amuhu, àfáàwà Ìlọrin ó láti sọ mọ́kà fún wa. Wà má akaluhu haramun wà mat'amuhu wà mashrabuhu wà gúdíyà. Sẹ́rí bí wà gúdíyà, ẹ̀rú má bà mí bẹ̀. Owó tá fi tọ́ ọmọ kó wá jẹ́ pé bí ìbàjẹ́ la ti ń rí. Ọlọ́run ní fa anna, anábì ní fa anna yustajabu, àdí Muslim tó sahihun. Ẹ̀dàkùn ẹ̀yà àfáà, ẹja ẹmọ́jà ba àwùjọ jẹ́ o. Àfáà fọ́rìn bọ́ọ̀lẹ̀ ń bí eléhùn àtọ̀ àfáà tí ń ṣe àdúrà bí ń sóògùn àbíjọ sí nǹkan kan, ọ̀daràn jọ gbogbo yín. Wà man hawa li majida, ẹnáwó rẹ̀ bá tẹ gíga, dúnà lè ilmi, tí ò sí ma ń bẹ̀. Àfáà ní akhiruhu, àfáà yìí hàn.
هم وغم
وتدليل.
وخسران، هم وغم.
Wàtẹ́dìlílò.
وخسران.
Torí àsìkò kútúbà, hammun, hammun, kí náà ń pè ní hammun? Ìdààmú ọkàn, kẹ́mi kọ́kàn má balẹ̀. Ẹ rí pé ẹni tí wọ́n bá ń sọ̀rọ̀ mímọ̀ nírú àsìkò tó wà lórí mídíà tí wọ́n bí ó ṣe dá sí, yóò náà kẹ́mi náà tiẹ̀ mọ́ bí ó ṣe dá sí, yóò máa kálá wà gámú. Ọwọ́ rẹ̀ sì ti ó ti wà ń pò gíga tán, àmọ́ gámú ọ̀sẹ̀lẹ̀ sí torí òsì máa ń bẹ̀. Wọ́tẹ̀dìlílù, ìyẹpẹrẹ náà tún dé bá gbogbo tí ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ajá ìgan sí ìyẹpẹrẹ náà kọ́. Wàkùsìrọ́ọ̀nù yóò tún wá sòfò láyé, yóò ṣe lálìkì àmà. À ń sọ yìí kẹ́ ẹ lè padà ní o. Gbogbo tẹ́ ẹ sọ sẹ́yìn, kò sí kankan tẹ́ ẹ padà ń bẹ̀. Ẹ̀yin náà lẹ sọ pé ànábì gbára lé Abu Tọ́líbì àti Khadija. Ẹ mẹ́rin yín wá lórí ẹ̀. Àwọn méjèèjì ni wọ́n decide àti máa defend ànábì. Ànábì kọ́ ló gbára lé wọn. Ẹ̀rọ rò pé ẹ mọ̀ tẹ́ ń pè ní tàwákùlù. Ànábì ò gbára lé nǹkan méjì Ọlọ́run lọ. Ẹ wá nítorí pé ànábì náà wá gbára láwọn méjèèjì, lẹ́yìn náà wá lọ gbára lé àjẹ́. Ẹ tí padà ń bi eléyìí náà, ẹ wà ń bẹ̀. Ẹ tún sọ, ẹ challenge àwọn onílúgà, ẹni kò ti sí ń jẹ́ buhubuha nínú lúgà tó sì ń bẹ́ńbẹ́. Àwọn lúgà náà dákẹ́, wọn fẹ́ kẹ́ máwọn lánàá. Aláwọn èèyàn, ẹ̀yin èèyàn, ẹ fún ìmọ̀ ní ẹ̀tọ́ rẹ̀ mọ́. Ìtọ́ òkú lòdì hakin hakọ̀ wú sí ń bẹ́ wọ́n mustahakọ̀ ẹ̀ ṣe yìí náà mọ́. Gbogbo àpapọ̀ mùsùlùmí ayé tẹ̀ ń sì lọ́nà àfàyín lọ́lọ́run lọ. Àfáà òkì jẹ́ ń fẹ́lẹ̀ máa yanjú ẹ̀. Kí náà ń pè ní súnnà lọ́dọ̀ àwọn fuqaha? Àfáà yẹn ní ká sọ hádù tí ń bẹ fún ẹni tó bá jajá láyé ń bì. Tí à ń pé tí à bá jalè, fáktọ̀ wá ìdí yahuma. Tí à bá ṣe sìná, fájìlì dúkú làwáhì ní mínú mami àtàjàlìdà. Tó bá yẹ pé kò tí níyàwó ńlé, tó bá ti níyàwó ńlé, kálẹ̀ lóko. Súnnà ló gbé jáde ń bẹ àrínú iná tí ó gbà. Àfáà ní a ní hádù fẹ́ tó mutí tó jẹ́ khamru. Kò sí hádù tí khamru náà nù Kùránì o. Súnà Ànábì ló sọ pé ká fún lẹ́gbàá 40 o lẹ́ni tó mutí o. Àbí ẹ̀kọ́ ni? Àfáà ní ká mú hádù ẹni tó bá jajá. Ó yẹ wá mú hádù ẹni tó bá jẹ lẹ́dẹ̀ tọ́lọ̀ ní ọmọ jẹ, kí ni ìyá rẹ̀ láyé, kí ni ìyá rẹ̀ lálìkí àwọn? Mo tó rẹ̀ sáfà alásàlájú kó mú hádù rẹ̀ wá. Ẹlẹ́ẹ̀kejì, mo ní mo lè ka hádù tí ò sínú Kùránì tó lé 15 tó jẹ́ nínú òfin ẹ̀sìn. Ọlọ́run ní ẹ máa gbọ́ tìyá àti bàbá yín, wabil walidayni ihsan. Àbí ẹ̀kọ́ Ọlọ́run sọ? Ẹni tí ó bá wá gbọ́rọ̀ sí bàbá àti ìyá rẹ̀ lẹ́nu, kí ni hádù rẹ̀ láyé ń bí, kí ni ìyá rẹ̀ lálìkí àmọ́? Ẹ mẹ́rin wá nù Kùránì. Wallahi ẹ̀ ní rí mẹ́. Wallahi Kùránì nìkan ò ṣeé sògbésí ayé. Alikitabu wa sunna masdarani asasiyan. Sọ́ọ̀sì wa méjèèjì tí ó kọ̀ lẹ́jà ń bákan nínú àwọn masọ́dírù tashri méjèèjì ọ̀dàdó alìjìmáwù tẹ̀lé thumma al-qiyas. Ẹn tí ọmọ usulu fíkì ṣe ni ọmọ bí ó ṣe máa ṣe istinbatu tó jẹ́ pé ní usulu fíkì àmà kayfiyatu al-istifadatu min al-hukmi wa halu al-mustafid. As-sunnatu inda al-fuqaha. Afáwòkì àtàfáwọn dáwà, ẹ̀dàkùn ẹkọ̀ yìí lẹ̀ kẹ́ dímú. Lọ́nà àwọn afún fíkíù, kí náà ń pè ní súnnà? Wọ́n ní wàhíyà máa tuqabilu al-wajib. Òun náà ní tó ṣe wípé tá máa sọ pé kí ní ọ̀ranyàn ni, ìdàkejì rẹ̀ iná ní súnnà. Kí là ń pè ní súnnà lọ́dọ̀ àwọn afún ní usul? Wọ́n ní kullu ma sọ̀dárọ̀ anin nàbí, gbogbo tó bá ti wá látọ̀dọ̀ ànábì, adal Qur'an, yàtọ̀ sí Qur'an, min qawli, yálà bí ọ̀rọ̀ tá nàbì sọ, aw fi'lin, àbíṣẹ́ tó ṣe, aw taqririn, àbí tí wọ́n ṣe lójú rẹ̀ tí ó sọ pé ẹ má ṣe àbí ẹ ṣe. Torí kí wọ́n ṣe tí ó sọ̀rọ̀, ó ti já mọ̀ pé nǹkan náà ṣe kí ni ọ̀tọ̀nù. Wọ́n ní mimma yuslihu an yakuna dalilan li hukmin shar'iyyin. Ibi tá a gbọ́dọ̀ wọn dá láìnú. Mimma yuslihu an yakuna dalilan li hukmin, níbi tá a mọ̀ yí pé ní yóò máa ṣe kí ni, yóò máa jẹ́ àtúnṣe fún kí ni o, ẹ̀rí òfin ẹ̀sìn tó bá wá ní òfin ṣẹ̀ríà. A jẹ́ pé ní àṣáàrìù, ẹ padà sọ́dọ̀ àwọn àfọ́hun fíkí àtàfóhun ní usul. Àṣáàrìù Àwọn tí ń ṣòfin ọ̀rọ̀ ẹ̀sìn wa, wọn ò ju Allah wa rasuluhu méjèèjì ni. Lọ́dọ̀ àfa alásàlátù, òun sọ pé ash-shari'u huwa Allahu faqat. Bó ìbẹ̀rẹ̀ tí rí yùn, ìbẹ̀rẹ̀ tí gbé máa ṣe yẹn wá, ìmọ̀ ṣètọ́ nìyẹn. Kí náà ń pè ní súnà lọ́dọ̀ àwọn wa'az, àwọn àfóhùn wà sí wọ́n lò náà ni ma yuqabilu al-bid'a, gbogbo tó bá ti lè tako bídíà, pé bídíà lè àfi ní ulamawu súnà, a sì ní ulamawu bídíà. Kí náà ń pè ní súnà lọ́dọ̀ àwọn muhaddithin? Ọwà ń bẹ̀ náà, ọ̀tọ̀ọ̀tọ̀ láwọn kíní wọ́n ní ẹ̀yìn ma yuthabu fa'iluhu, àmọ́ gíní kankankan. Ah, tíra kékeré pẹlẹbẹ ìdúrúsùlà wàlíyà táwọn ọmọ ti ké lágbà, wọn ti parí Kùránì. Níparí ọ̀rọ̀ mi jẹ́mà tí ò tí pọ̀jù mẹ́, ó ti lé 7, ah, 30 minutes. Máa wo ọ̀rọ̀ yìí, àfà òkì, idha balagaka an rasulillahi hadithun, ibi tá ti dúró lónìí, tọ́rọ̀ kan bá dé sí tí gbọ́ rẹ̀ látọ̀dọ̀ àná Muhammad tó jẹ́ hadith ànábì, fa iyyaka an taqula bi ghayrihi, ọlọ́dọ̀ọ́wọ́ rẹ̀ ọ̀gbọ́n máa sọ̀rọ̀ ẹlòmí, ọ̀rọ̀ ànábì ni ó mú, ọ̀rọ̀ ànábì ni ó mú, torí pé kullun yu'khadhu wa yuraddu illa sahiba hadha al-qabr. Gbogbo ń kálukú ló lè sọ̀rọ̀ tá sọ pé ọ̀rọ̀ rẹ̀ kó jẹ àfẹ́ àfà tó ní a máa jájá amọ́rọ̀ rẹ̀ asọ́sí ọlẹ́nu. Wa yu'khadhu, a sì lè gbà míì wọlé. Nígbà fà sọ pé ẹni tó bá mutí kò gbọ́dọ̀ má kírun, kó máa kírun lọ, àgbàyàn wọlé. Ìdájọ́ tó kàn súnṣe lẹ́yìn yùn ni àgbà wọlé pé a wà sọ pé ẹni tó bá ti wà adamant lórí ọtí hun yóò máa mú lọ náà ni. Rárá, kò ní mú lọ. Fásitẹ́nì búhù ti wà, yóò wà bí ó ṣe pátì ni, kò ní mú lọ. A ṣe àwọn nǹkan míì tí ò fi ní mú lọ ni, tó yìí jẹ́ ìwòsàn súnnà tí ò fi ní mú lọ ń bẹ̀. Ó ní alimamu al-Awza'i, àwọn ni wọ́n sọ̀rọ̀ ilé o. Ó ní fa inna rasulallah, torí pé dádájú ànábì tẹ́ríhùn, muballigun anillah, Ọlọ́run ní wa ma alayka illa al-balagh, tí ẹni kó mọ́rọ̀ wà dé tí wọn. Nadara Allahu imra'an sami'a maqalati fawa'aha fa'addaha kama sami'aha. Níparí ọ̀rọ̀ wa, alimamu Shafi'i, ọ̀rọ̀ náà ń gùn bọ̀ látókè ibi tí mo wá fẹ́ lò, ó ní man istabanat lahu sunnatu rasulillah, gbogbo ẹni tí súnà nábì bá clear sí, wọ́n ṣàlàyé ẹ̀ fún sí clear sí báyìí, lam yakun lahu an yada'aha ahadun minan nas, kò tó bẹ́ẹ̀ kó wá pa ọ̀rọ̀ náà tí kó pa ọ̀rọ̀ ànábì tó jẹ́ súnà ànábì tí fún ọ̀rọ̀ ọmọnìyàn mi. Àfáà wa lásàlátù nílọrin, àwọn tíra wo lẹ gbára lé tẹ́ fi ń dájú ẹ̀sìn? A nídìí ẹ̀ o. Tẹ́ ẹ̀ bá ti sọ tíra ọ̀hún, ẹ̀ ń dáràn mọ́ràn. Gbogbo mùsùlùmí ayé tẹ́ ẹ̀ sì fẹ́ máa sìn lọ́nà pẹ̀lú ọ̀rọ̀ ọ̀run ọmọdé, gbogbo tí ń bẹ lọ́rùn yín pọ̀ o. Ìran ọmọdé ẹni wọ́n mọ̀ fàámọ́ ẹ̀yìn sì ń fa tọmọ tí yín. Ẹ jẹ́ n sáré ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀sìn kan mẹ́ sí òtí pé 30. Ọ̀rọ̀ ẹ̀sìn kan jáde, ẹni tí ọmọ tí mu, àfáà òkì tẹ̀gbẹ́ ìwà sọ́fù ṣàhádà, ẹni tí ọmọ sì náà ṣe kò sérí, kò mọ tí mu, ó di mélòó jẹma? Ó di méjì. Kí tún làwọn kò mọ́ lè jà, ó di mélòó? Kò tún mọ àwọn nǹkan tó jẹ́ muharramati kò mọ́ ṣe. Wọ́n wá ní píngbọ́ kò mọ́rọ́ pa, torí pé lánàtù lọ́lá kàdìmí kò wá mọ́ gbá àwọn àránù yẹn ṣe. Wọ́n wá ní kílé tó fi máa ṣe sìnà, kílé tó fi máa jalè? Ó ní kíni? Ó ní kí ẹ máa ṣe sìnà, ó lọ́dà, ó lè mí kàn sá fún HIV ni. Inú òfin ẹ̀sìn, pẹ̀lú gbólóhùn tó sọ, húwà káfir, kèfèrí ni. Wọ́n ní kí ló fà á tó fi di kèfèrí? Halala ma harramahullah, ìntọ́lọ̀ ń sọ dèwọ̀, ó sọ dẹ̀tọ́ fúnra rẹ̀. Ilẹ̀rù tí ń bà wá, ọ̀rọ̀ ẹnu yín ọ̀rọ̀ kèfèrí ni, àmọ́ kò sí lọ́wọ́ mùsùlùmí kẹ̀kan kọ́ àyánà mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ annahu káfir. Èyí ò ní manhaju alùsùnà. Mùsùlùmí ò gbọ́dọ̀ náwó sí mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ pé anta káfir, àmọ́ ó lè sọ yí pé ọ̀rọ̀ tẹ́ ń sọ jáde yìí nílànà súnà Ọlọ́run àyíta nábì, ọ̀rọ̀ yín ọ̀rọ̀ kèfèrí ni. Níparí ọ̀rọ̀ wa náà nù, subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa.